Federal government empowers 500 tomato farmers in Edo State. From the foreign scene, Kenya police tear gas protesters as cabinet sworn in. Trump Harris to face off in TV debate on September 10. And in sports, Chelsea confirms Anselmino signing from Boca Juniors. Now the news in detail. The Federal Ministry of Agriculture and Food Security has empowered over 500 smallholder farmers in Edo State with seeds in order to boost tomato production in the country. The State Director, Federal Ministry of Agriculture, Samuel Owochiko, who distributed the seeds to the farmers who are members of the All Farmers Association of Nigeria in Benin yesterday, said the effort was to alleviate the high cost of tomatoes in the state, while also urging farmers to cultivate tomatoes in their backyards for self-sufficiency. Owochiko said the initiative was geared towards making Edo State self-sufficient in tomato production, reduce market prices and improve food security nationwide. He said the federal government is dedicated to empowering farmers and ensuring a sustainable future. Moving to other parts of Africa, Kenyan police have fired tear gas to disperse small groups of anti-government protesters in the capital, Nairobi, demanding better governance as a new cabinet was sworn in. Businesses in the city were closed and public transport paralyzed as police mounted roadblocks on major roads to bar protesters from accessing the central business district. The demonstrations are a continuation of months-long anti-tax protests that have since morphed into calls for President William Ruto to resign. The youth-led protests have already forced the president to withdraw planned additional taxes and dissolve his cabinet. Miss South Africa beauty contestant at the center of a nationality row has withdrawn from the competition, saying she took the decision for her and her family's safety and well-being. Chidinma Adetshina's announcement on social media came a day after a preliminary investigation by the Home Affairs Department found that her mother may have committed identity theft to become a South African national. Miss Adetshina, a 23-year-old law student, said she was born in Soweto, a township near Johannesburg, and grew up in Cape Town. In a media interview, she explained her father was Nigerian and her mother was South Africa of Mozambican descent. It's the World News on Melody 107.7 FM. Still ahead. Trump and Harris to face off in TV debate on September 10. And in sports, Chelsea confirms Anselmino signing from Boca Juniors. We take a break now. When we come back, we bring to you more stories. Please stay with us.
The rains are here again. Let us prevent flooding in our city. To prevent flooding, dispose of waste properly. Do not litter. Keep drainage channels clear. Do not block. Report broken pipes and leaks promptly. Build with approved plans and do not encroach on waterways. Together, we can prevent flooding in Lagos. Let's keep our city safe and dry.
Welcome back. It's still World News on Melody 107.7 FM. Away from Africa, United States has confirmed that the Republican presidential nominee Donald Trump and his Democratic rival Kamala Harris will attend a debate on September 10, 2024. In a news conference in his Palm Beach, Florida residence yesterday, Trump said he wanted additional debates on September 4 and 25 as well. He did not detail specific terms, including whether there would be an audience, and it was not immediately clear whether his campaign had made a proposal to Harris' camp. Meanwhile, Harris' campaign did not immediately comment. The news conference was Trump's first public appearance since Harris selected Minnesota Governor Tim Walz as a running mate on Tuesday.
Qatar, Egypt and United States have called on Israel and Hamas to resume talks to reach a ceasefire in Gaza Strip as Israel's continued bombardment of the territory has killed nearly 40,000 Palestinians and raised fears for further regional escalation. In a joint statement yesterday, the three countries urged Israel and Hamas to return urgent discussion on August 15 in Doha and Cairo in order to close all remaining gaps and commence implementation of the deal without further delay. They said it's time to conclude a ceasefire agreement and release hostages and prisoners. Israeli Prime Minister Benjamin Netanyahu's office quickly responded to the call, saying in a statement that Israel would send a delegation to attend talks next week in order to finalize and implement the agreement, while Hamas, the Palestine political fraction that governs Gaza, is yet to respond. Finally, sports. Chelsea Football Club has announced the signing of defender Aaron Anselmino, who will spend 2024-2025 campaign on loan at Boca Juniors. According to a statement issued by Chelsea Football Club, Aaron, aged 19, has signed a 7-year contract at Stamford Bridge but will initially continue his development in his native Argentina, where they will look forward to monitoring and supporting him in his progress. Aaron spent time in the youth ranks of Juventud Univa and Sportivo Realicó before joining Boca at the age of 12. Just before we go, a recap of the headlines. Federal government empowers 500 tomato farmers in Edo State. From foreign scene, Kenya tear gas protesters as cabinet sworn in. Trump and Harris to face off in TV debate on September 10, 2024. And in sports, Chelsea confirms Anselmino signing from Boca Juniors. We have now come to the end of all news on Melody 107.7 FM. Security is everyone's business. Let us join hands with relevant security agencies to secure the nation. Connect with us on all social media platforms at Melody FM 1077. The news was compiled by Adenike Adeyemi and edited by Roland Imoera. I am Oluwadamilola Ologbon. Good afternoon and thanks for listening.
Melody 107.7 FM. Máyìkúrò ńbẹ̀.
Mo kí yín, ẹ káàsán. Ìròyìn àgbáyé la mú wá fún yín láti ìkànnì Melody 107.7 FM. Adẹ́nìkẹ́ Adéyẹmí lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ró àwọn àgbẹ̀ ọlọ́gbìn tòmátì 500 lágbára nípínlẹ̀ Èdó. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọlọ́pàá ilẹ̀ Kẹ́ńyà fọ́n afẹ́fẹ́ gáàsì sí àwọn olùfẹ̀hónúhàn níbi wọ́n ti búra wọlé fáwọn aṣòfin. Trump, Harris yóò kojú ara wọn nínú ìfọ̀rọ̀wérọ̀ orí móhùnmáwòrán lọ́jọ́ 10 oṣù kẹsàn-án. Lábala ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ṣe ìfìdímúlẹ̀ ìbuwọ́lù Anselmino láti Boca Juniors. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ìjọba àpapọ̀ fétò ọ̀gbìn àti ààbò oúnjẹ ti ró àwọn àgbẹ̀ tó lé ní 500 nípínlẹ̀ Èdó lágbára pẹ̀lú àwọn irúgbìn láti lè mú ìrúgọ́gọ́ bá ìpèsè tòmátì lórílẹ̀‐èdè yìí. Adarí iléeṣẹ́ ìjọba àpapọ̀ fétò ọ̀gbìn nípínlẹ̀ náà, Samuel Owechukwu Ẹni tó pín irúgbìn náà fáwọn àgbẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní Benin lánàá sọ pé akitiyan wọn ni láti mú àdínkù bá ọ̀wọ́ngógó owó tòmátì nípìnlẹ̀ náà, lákòókò tí ó tún rọ àwọn àgbẹ̀ láti gbin tòmátì lẹ́yìnkùnlé wọn fún ìtẹ́lọ́rùn ara ẹni. Oweiko sọ pé ìlànà náà wáyé láti jẹ́ kí ìpínlẹ̀ Edo ní ìtẹ́lọ́rùn nípa pípèsè tòmátì, mímú àdínkù bá ìdíyelé ọjà àti mímú ìlọsíwájú bá ààbò oúnjẹ lórílẹ̀‐èdè yìí. Ó ní ìjọba àpapọ̀ ti pinnu láti ró àwọn àgbẹ̀ lágbára àti ìdánilójú ọjọ́ iwájú tó dára. Láwọn apá ibòmíì lẹ́kùn Áfíríkà, àwọn ọlọ́pàá ilẹ̀ Kenya ti ta afẹ́fẹ́ gáàsì láti tú ẹgbẹ́ kékeré àwọn olùfẹ̀hónúhàn alátakò ìjọba ká ní olú ìlú Nairobi tí wọ́n ń béèrè fún ìṣàkóso tó dára jùlọ bí wọ́n ti búra wọlé fáwọn aṣòfin tuntun. Àwọn okòwò ní ìlú náà wà ní pípadé, táwọn ọkọ̀ akérò kò sì ṣiṣẹ́ níbi àwọn ọlọ́pàá ti gbé nǹkan dí àwọn òpópónà sí àwọn ọ̀nà pàtàkì láti ṣe ìdíwọ́ fáwọn olùfẹ̀hónúhàn láti má lè wọlé sí àwọn agbègbè pàtàkì fún ìṣòwò. Àwọn olùfẹ̀hónúhàn náà jẹ́ ìtẹ̀síwájú àwọn àtakò lórí owó orí léyìí tó ti pẹ́, léyìí tí ó sì ti yí padà sí ìpè fún ààrẹ William Ruto láti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Àwọn ìfẹ̀hónúhàn tí a darí nípasẹ̀ àwọn ọ̀dọ́ ti fi agbára mọ́ ààrẹ láti ṣe ìyọkúrò àwọn àfikún owó orí léyìí tí ó dábàá, tí ó sì ti tú ilé aṣòfin rẹ̀ ká. Ẹ̀wẹ̀, olùdíje gẹ́gẹ́ bí ọmọbìnrin tí ó rẹwà jùlọ ní South Africa ti yọ kúrò nínú ìdíje náà nípa sísọ pé òun ṣe ìpinnu náà fún ààbò àti àlàáfíà òun tìkára rẹ̀ àti ìdílé rẹ̀. Ìkéde Chidinma Adetshina wáyé lórí ìkànnì ayélujára àwùjọ ọjọ́ kan lẹ́yìn ìwádìí alákọ̀ọ́kọ́ tí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé ṣe rí i pé ìyá rẹ̀ lè ti jẹ̀bi jíjí ìdánimọ̀ láti di ọmọ orílẹ̀-èdè South Africa. Arábìnrin Adetshina, ọmọ ọdún 23, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nípa òfin, sọ pé wọ́n bí i ní Soweto, ìlú kan tí ó wà nítòsí Johannesburg, àti pé ó dàgbà ní Cape Town. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn, ó ṣàlàyé pé bàbá rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti pé ìyá rẹ̀ jẹ́ ọmọ ilẹ̀ South Africa ní ìdílé Mozambique. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì Melody 107.7 FM. À ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn wa, àsìkò òjò tún ti ṣẹ̀lulẹ̀ o. Ẹ jẹ́ ká sá fún ìwà dídalẹ̀nù sójú àgbàrá láti dènà de ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù lágbègbè wa. Ẹ jẹ́ ká fi tó àwọn aláṣẹ létí nígbàkúùgbà tá a bá kéfì tàbí tá a bá rí i pé ọ̀pọ̀ omi fọ́ lágbègbè wa. Ẹ jẹ́ ká kọ́ ilé níbàámu pẹ̀lú àṣẹ àjọ tó wà fún àtòlú. Ká má sì ṣe kọ́lé sójúṣàn omi. Ẹ jẹ́ ká tọ́jú àyíká wa, ká sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti lè dẹ́kun ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù nípìnlẹ̀ Èkó. Omi ò ní rù wá lọ.
Mo kí yín, ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé ń tẹ̀síwájú. Kúrò nílẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Amẹ́ríkà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé olùdíje sípò ààrẹ Donald Trump àti alátakò rẹ̀ Kamala Harris yóò lọ síbi ìjíròrò ní ọjọ́ 10 oṣù kẹsàn-án. Nínú àpérò àwọn oníròyìn kan ní Palm Beach, ibùgbé rẹ̀ ní Florida lánàá, Trump sọ pé òun fẹ́ àwọn àfikún ìfọ̀rọ̀wérọ̀ láàrin ọjọ́ 4 àti ọjọ́ 25 oṣù kẹsàn-án. Kò ṣe àlàyé àwọn ìlànà kan ní pàtó pẹ̀lú bóyá àwọn olùgbọ́ yóò wà, àti pé kò hàn lẹ́sẹ̀kẹsẹ̀ bóyá ẹgbẹ́ ìpolongo rẹ̀ ti kàn sí ibùdó Harris. Ní báyìí, ẹgbẹ́ ìpolongo Harris kò sọ̀rọ̀ ìwòye lẹ́sẹ̀kẹsẹ̀. Àpérò àwọn oníròyìn náà jẹ́ ìfarahàn gbangba àkọ́kọ́ ti Trump láti ìgbà tí Harris ti yan gómìnà Minnesota Tim Walz gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun. Wàyí o, Qatar, Egypt àti Amẹ́ríkà ti ké sí ilẹ̀ Israel àti Hamas láti tún bẹ̀rẹ̀ àwọn ìjíròrò láti fòpin sí ogun lẹ́kùn Gaza bí ìjàkadì Israel ti tẹ̀síwájú lágbègbè náà, léyìí tí ó ṣekú pa àwọn ará ilẹ̀ Palestine 40,000, tó sì ti gbé àwọn àìbalẹ̀ ọkàn dìde lójúnà àti má ṣe jẹ́ kó tẹ̀síwájú.
Nínú àtẹ̀jáde àpapọ̀ kan lánàá, àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta náà rọ Israel àti Hamas láti tún bẹ̀rẹ̀ ìjíròrò ní kánkán lọ́jọ́ 15 oṣù kẹjọ ní Doha tàbí Cairo láti lè dí gbogbo àwọn ààlà tí ó kù kí wọ́n sì bẹ̀rẹ̀ ìmúṣẹ àdéhùn náà láìsí ìdádúró síwájú sí i. Wọ́n sọ pé ó tó àkókò láti parí àdéhùn ìfòpinsí náà kí wọ́n sì tú àwọn tí wọ́n kó nígbèkùn àti àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Ọ́fíìsì olóòtú ìjọba ilẹ̀ Israel Benjamin Netanyahu yára dáhùn sí ìpè náà nípa sísọ nínú ọ̀rọ̀ kan pé Israel yóò fi aṣojú ránṣẹ́ láti lọ síbi ìjíròrò náà lọ́sẹ̀ tó ń bọ̀ láti lè parí ìmúṣẹ àwọn àdéhùn náà, lákòókò tí Hamas, ẹgbẹ́ òṣèlú Palestine tí ó ṣe àkóso Gaza, kò dáhùn síbẹ̀. Lákòótán lábala ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ti kéde ìbuwọ́lù adéẹ̀yìnlémú Aaron Anselmino, ẹni tí yóò lo ìpolongo sáà ọdún 2024-2025 lọ́fẹ̀ẹ́ ní Boca Juniors. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà gbé jáde, Aaron, ẹni ọdún 19, ti fọwọ́ sí ìwé àdéhùn ọdún 7 ní Stamford Bridge, ṣùgbọ́n yóò kọ́kọ́ tẹ̀síwájú ìdàgbàsókè rẹ̀ ní Argentina, ilé abínibí rẹ̀, níbi tí wọn yóò nírètí láti ṣe àbójútó àti àtìlẹ́yìn fún ìlọsíwájú rẹ̀. Aaron lo àkókò ní àwọn ipò ọ̀dọ́ ti Juventud Unida àti Sportivo Realicó ṣáájú kí ó tó darapọ̀ mọ́ Boca lọ́mọ ọdún 12. Ká tó máa lọ lórí ìròyìn àgbáyé wa lọ́sàn-án tòní, ẹ gbọ́ àwọn kókó amẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmúwá fún yín pé ìjọba àpapọ̀ ró àwọn àgbẹ̀ ọlọ́gbìn tòmátì 500 lágbára nípínlẹ̀ Èdó. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọlọ́pàá ilẹ̀ Kẹ́nyà fọ́n afẹ́fẹ́ gáàsì sí àwọn olùfẹ̀hónúhàn níbi wọ́n ti búra wọlé fáwọn aṣòfin tuntun. Trump, Harris yóò kojú ara wọn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí móhùnmáwòrán lọ́jọ́ 10 oṣù kẹsàn-án. Lábala ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ṣe ìfìdímúlẹ̀ ìbuwọ́lù Anselmino láti Boca Juniors. Tó èyí lópin ìròyìn àgbáyé wa fún tọ̀sán tòní. Ẹ̀yin aráalé, ẹ má gbàgbé pé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, bóyá ti borí ooru. Ẹ jẹ́ ká rí i dájú pé àyíká àti agbègbè wa wà ní ìmọ́tótó kí àjàkálẹ̀ àrùn má bàa fi ọ̀dẹ̀ wa ṣebùgbé. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo @Melody107.7FM. Adéníkẹ́ Adéyẹmí ló ṣe àkójọpọ̀ ìròyìn lédè Gẹ̀ẹ́sì. Roland Ìmọ̀yẹ̀rà lólóòtú ìròyìn yìí. Èmi Adéníkẹ́ Adéyẹmí ló mú wá sétí gbọ̀nyìn bákan náà. Mo kí yín, ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa. Ẹ máa yáṣẹ́ o.